Cathedral Cemetery, Aremo, Ibadan. Ekiti State Governor, who doubled as chairman Nigeria's Governors Forum, Kayode Fayemi, Ondo State Governor, who is also chairman Southwest Governors Forum, Rotimi Akeredolu, Sokoto State Governor and chairman PDP Governors Forum, Aminu Tambuwal, eight other governors, PDP National Chairman Uche Secondus, representative of former President Olusegun Obasanjo, Mrs. Bola Obasanjo, were among dignitaries who were present to pay last respect to Governor Makinde's mother. In a related development, a Christian cleric, Venerable Samuel Oshungbeju of St. Paul's Anglican Church, Yemetu, Ibadan, has admonished people to dedicate their lives to the service of God and humanity as a major way to seeing the kingdom. Venerable Oshungbeju, who made this known at the service of songs organized for the late Mrs. Abigail Makinde, mother of Oyo State Governor Seyi Makinde, at the Agodi Government House Arcade, Ibadan, said dedication and service
To retain the spirit, neither has the power in the day of death, neither shall wickedness deliver those that are given to him. But it shall not be well with the wicked, those who are given to wickedness. And so we are being challenged by the faithfulness of the life of Mama Makinde to kind of examine ourselves and see where we belong. As we reflect and commiserate with the Makinde, God is
One of the sons of the deceased, Mutual Makinde, and a member of Omorege family in Akure, Ondo State, where late Mrs. Makinde hailed from, said the deceased lived a life worthy of emulation. Oyo State Governor Seyi Makinde, while paying tribute to his mother, said she was a disciplinarian who was passionate about the education of her children.
The relationship that I shared with my mother is like no other one. I can only say that it's hard to question God. I thought before we start talking about Mama even going, she'll have been 85, but that did not happen.
Meanwhile, there was heavy security presence as Governor Makinde's mother was buried. In almost all major junctions in the city of Ibadan, men from paramilitary organizations were stationed while vehicular movement was prevented in the direction of the Ibadan Recreational Club, Sabo, where the reception is taking place. This further increased the traffic jam around parts of Ibadan. Away from that now, the federal government has approved charges of the new Lagos-Ibadan Rail Standard Gauge, which will begin operations by January 2021. The Minister of Transportation, Rotimi Amaechi, made this known at a function in Abuja. Amaechi said he has received the mandate of President Muhammadu Buhari to inaugurate the Lagos-Ibadan Rail project by January 2021. The Minister of Water Resources, Suleiman Adamu, said the Federal Executive Council, FEC, has approved the award of contract for a dedicated power line for Middle Ogun Irrigation Project Phase 1 in Iseyin, Oyo State. This came after the council approved about 12.7 billion naira for the implementation of various projects across the country. The approvals came during the 26th meeting of the council, presided over by President Muhammadu Buhari in Abuja. The national leader of the All Progressive Congress, APC, Bola Tinubu, has paid the 2019 Oyo APC governorship candidate, Oloye Bayo Adelabu, a courtesy visit in Ibadan. Adelabu made this known on a social media handle. Report says Tinubu paid him the visit after a closed-door meeting with the door of the former Osun State Governor Rauf Aregbesola, who is also the Minister of Interior, and Osun State Governor Gboyega Oyetola, to restore peace between them. Speaker of Oyo State House of Assembly, Right Honorable Debo Ogundoyin, has lauded Governor Seyi Makinde for fulfilling his electioneering promise of ensuring the state gets full ownership of the Ladoke Akintola University of Technology, LAUTECH, Ogbomoso. Ogundoyin said the ceding by the National Universities Commission was a fulfillment of the campaign promise made by Governor Makinde in 2019. The speaker made this known while addressing indigenes of the state working in Lautech under the aegis of Oyo State Forum, who paid a thank you visit to the House of Assembly. A certain group made up of Ibadan indigenes have again called for the appointment of an Ibadan man as the next Vice Chancellor of the University of Ibadan. They made this call in a congratulatory message over Professor Ekanla Adebola's emergence as the acting Vice Chancellor of the institution. And the statement signed by the president of the group, Nuruddin Akinade, they expressed their delight over the victory of the Ibadan-born Ekanla. They, however, maintained that it was important for the substantive Vice Chancellor to be an indigene of Ibadan. A physically challenged man, Olumuyiwa Adedeji, has narrated how he was beaten up by a female soldier in front of a school at Oketunu, Mokola, Ibadan. According to Adedeji, his offense was correcting the soldier's child that ran across his moving vehicle not to do so next time. Adedeji, who uploaded a recorded video of how he was hit severally, said the next morning he was assaulted by the child's mother, who wore her uniform. An angry mob in Ibadan has set a middle-aged man ablaze, suspected to be an armed robber, for allegedly killing a victim after snatching a motorcycle from a commercial bike operator in the metropolis. Report says that the angry youths who have been chasing the armed robber from Olomi area eventually caught him around mile 110 roundabout, Odono Akpata Road, and set him ablaze after hitting him with clubs, stones, and other dangerous objects. The incident, which occurred in the early hours of today, caused a stir as many onlookers struggled to see the body of the alleged armed robber that was set ablaze. The State Police Command's Public Relations Officer, Olugbenga Fadeyi, confirmed the incident and assured that investigation into the matter was ongoing, while the motorcycle that was snatched has been recovered and taken to Oluyole Police Station, Ibadan. Oyo State Local Government Staff Pension Board, Ibadan, has released the work schedule of verification and disbursement of checks to beneficiaries of gratuity for the month of December 2020 for all the 33 local government areas in the state. In the release, the exercise begins on Monday, the 7th of December, and ends on Wednesday, the 16th of December. According to the schedule, the next of kin to deceased retired primary school teachers and local government staff will be attended to on the last day, being Wednesday, the 16th of December. The exercise holds at the Local Government Staff Pension Board premises, Secretariats, Ibadan. For details of the scheduled dates for each local government, affected pensioners are advised to reach the executives of the Nigeria Union of Pensioners, Oyo State Council. Candidate of the People's Democratic Party in the 2019 House of Representatives election in Oyo Federal Constituency, Prince Adebayo Adeyemi, has been appointed by Governor Seyi Makinde to chair the State Local Government Pension Board. Also, former Speaker of Oyo State House of Assembly, Honorable Maruf Atilola, who represented Oyo East, Oyo West between 2003 and 2011, has been appointed as chairman of the Oyo State Scholarship Board, while Segun Taiwo, who represented Oyo Federal Constituency between 1999 and 2003, is to deputize Honorable Dare Adeleke at the Paysetter Transport Service. Prince Adeyemi, in an interview with Pensioners FM News Crew shortly after a courtesy visit to the Nigeria Union of Pensioners, assured retired primary school teachers and local government retirees of adequate welfare package in addition to their monthly pension.
As we came on board, as we are on board now, we try our best to meet their demand. And what is their demand is to pay them their entitlement in time as I went to. I think I'm just coming in, so I have to meet with the executive of the commission. So we look at their welfare packages.
Eh?
Meanwhile, Executive Secretary of the Nigeria Union of Pensioners, Oyo State Council, Comrade Olusegun Abaton, pledged the support of the union to the newly appointed chairman of Oyo State Local Government Pension Board. That ends Oyo State News on Pensioners 106.7 FM, Agbarigo, Onireke, Ibadan. For any information, you can reach us on 0812 0086 270 or 0802 2373 535. You can also visit us at the Oyo State Pensioners House, Agbarigo, Onireke, Ibadan. The news editor is Florence Akintola. My name is Bilqees ISHOLA-TAIWO. Good afternoon.
Ẹ káàsán o. Arígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì Pensioners 106.7 tó kalẹ̀ ságbàrígò Onírèké nílùú Ìbàdàn. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu owó náà tí wọ́n fi ṣe ọ̀nà ọkọ̀ ojú irin tuntun tó jẹ́ ti Èkó sí Ìbàdàn, léyìí tí iṣẹ́ rẹ̀ yóò bẹ̀rẹ̀ nínú oṣù kìíní ọdún tó ń bọ̀. Alákòóso fọ́rọ̀ ohun àlùmọ́ọ́nì inú omi lórílẹ̀‐èdè yìí, Sulaimon Adamu, ti sọ di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ aláṣẹ ìjọba àpapọ̀ ti buwọ́ lu iṣẹ́ àkànṣe wáyà iná fún líla ojú àgbàrá nílùú Ìṣẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindé ti ṣàlàyé bí ìyá rẹ̀, Ìyá Abigail Mákindé, ṣe mímí ìkẹyìn nílùú Ìbàdàn tí ń ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́ni 80 ọdún. Àlùfáà ilé ìjọsìn Anglican St Paul tó wà ní agbègbè Yemẹtu nílùú Ìbàdàn, Òjíṣẹ́ Ọlọ́run Samuel Ọ̀ṣúngbẹ́jù, ti rọ àwọn èèyàn láti fi ìgbé ayé wọn fún Olúwa, léyìí tó jẹ́ ọ̀nà kan gbòógì láti wọ ìjọba Ọlọ́run. Ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ yanrìn àti kwárí lórílẹ̀‐èdè yìí ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣàpèjúwe ikú Ìyá Abigail Mákindé gẹ́gẹ́ bí nǹkan tó dunni jọjọ, ṣùgbọ́n tí ìpẹ̀yìndà rẹ̀ jẹ́ ìpẹ̀yìndà ológo. Aṣáájú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè yìí, Bọ́lá Tinubu, ti ṣàbẹ̀wò sí olùdíje fún ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2019, Báyọ̀ Adélábù, nílẹ̀gbẹ́ rẹ̀ tó wà nílùú Ìbàdàn. Adarí ilé asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Débọ̀ Ògúndòyìn, ti gbóríyìn fún Gómìnà Mákindé nípa mímú àdéhùn rẹ̀ tó ṣe lásìkò ètò ìpolongo ìdìbò láti gba ilé ẹ̀kọ́ onímọ̀-ẹ̀rọ Ládòkè Akíntọ́lá bó ṣe mú ṣẹ. Ẹgbẹ́ kan tó jẹ́ tàwọn ọmọ bíbí ìlú Ìbàdàn ti pè fún yíyan ọmọ bíbí ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí gíwá ilé ẹ̀kọ́ gíga fásitì ìlú Ìbàdàn. Ọkùnrin àkàndá kan, Olúmúyìwá Adédèjì, ti ṣàlàyé bí obìnrin ológun kan tí ó pe orúkọ rẹ̀ ní Mama H bó ṣe nà án bí ẹní lu bàrà níwájú ilé ẹ̀kọ́ kan tó wà lágbègbè Òkè Ìtùnú ní Mọ́kọ́lá ní ìlú Ìbàdàn. Àwọn ọ̀dọ́ tínú ń bí kan nílùú Ìbàdàn ni wọ́n ti dáná sun ọkùnrin kan tí wọ́n fura sí pé ó jẹ́ adigunjalè nítorí bí ọkùnrin ọ̀hún bó ṣe pa alálùpùpù kan lẹ́yìn tí ó gba alùpùpù rẹ̀ tán. Ní báyìí ná, àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láwọn ìjọba ìbílẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ ti fi ìlànà bí wọ́n ṣe ṣiṣẹ́ lórí àyẹ̀wò àti pínpín ìwé sọ̀wédowó KISH fáwọn òṣìṣẹ́ fẹ̀yìntì láwọn ìjọba ìbílẹ̀ 23 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Arígbámú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún tọ̀sán tòní kò ní jù báyìí lọ títí alẹ́ tí àwọn akẹgbẹ́ wa ó tún máa mú ìròyìn àṣálẹ́ wá sí etí ìgbọ́ yín. Florence Akíntọ́lá lolóòtú ìròyìn ọ̀hún, Taiwo Ibrahim ló mú wá sí etí ìgbọ́ yín. Ẹ ṣeun tẹ́ ń fẹ́ wa, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ o.
Ó kájú rẹ̀, pensioners kájú ẹ̀, báwọ̀ ò kájú ìyá ni ó yá, Pensioners FM FM, kétékété ló ń dún. Melody Pensioners FM 106.7 FM, kétékété ló ń dún. Níbi kápolówó ọjà kájébúgbájẹ́, ìròyìn àsìkò lọ́lọ́kan òjọ̀kan, eré ìdárayá, Pensioners lẹ ó ti gbọ́. Rédíò àgbàlódé lónírèké ńbàdàn. Pensioners FM 106.7.
Òun ló yẹ ká gbọ́ o, òun ló yẹ ká gbọ́.
Gbogbo wa
Òun ló yẹ ká gbọ́ o, òun ló yẹ ká gbọ́. Pensioners FM ni mo fẹ́ máa gbọ́. Amóhùndúgbẹ̀mù 106.7, àwọn ìròyìn tó pójú owó, eré ìdárayá tí kò lẹ́gbẹ́, ètò lóríṣiríṣi tó ń kọ́ni lọ́gbọ́n, àṣà àtìmọ̀ràn lọ́lọ́kan òòjọ̀kan, kápolówó ọjà, kájébúgbájẹ́, onírèké ńbàdàn lágbàrígò rédíò àgbàlódé.
Pensioners FM, ẹ máa gbọ́.
Ọkùnrin pẹ̀lú obìnrin.
Pensioners FM, ẹ máa gbọ́.
Àgbà àtọmọdé.
Pensioners FM, ẹ máa gbọ́.
Oníṣòwò, oníṣòwò.
Pensioners FM, ẹ máa gbọ́.
Gbogbo ọmọ ilé ìwé.
Pensioners FM, ẹ máa gbọ́.
Ọ̀pọ̀ àtàwọn àgbẹ̀.
Pensioners FM, ẹ máa gbọ́.
Àmórì ló sọ wípé.
Listen attentively to Pensioners FM nìbàdàn.
Gbogbo ènìyàn ló fẹ́ wà lójú ọ̀gbagadè.
Mo ti kúrò nísàlẹ̀ tẹ́tí mọ́ mi tẹ́lẹ̀. Mo ti wá arrive now, mo sì ti wà lókè.
Gbogbo ènìyàn ló fẹ́ kí ọjà òun máa ta wàràwàrà, ṣùgbọ́n tí wọn ò mọ ọ̀nà tí wọ́n gbé gbà. Ẹ má làágùn jìnnà, ọ̀nà àbáyọ ti dé. Ojú Ọpọ́n, Ojú Ọpọ́n, ètò àtàtà lórí ìkànnì Pensioners 106.7 FM, Àgbárígo Onírèké Ìbàdàn. Ẹ̀yin oníṣòwò, oníṣẹ́ ọwọ́, oníkàràkátà, ètò yín ti dé. Ojú Ọpọ́n lẹ́tì láǹfààní láti ṣàlàyé ohun tẹ́ ń tà fáráyé, á sì máa gbé sórí ẹ̀rọ agbàgbé lówó péréte ju àwọn oníṣẹ́ ọwọ́, oníṣòwò àtàwọn tó ti làmìlaka nídìí iṣẹ́ àyànláàyò lálejò, tí wọ́n ó sì máa fi ìrírí ó já sọpẹ́ wọn kọ́ àráyé lọ́gbọ́n. Ojú Ọpọ́n ní gbogbo ọjọ́ Ẹtì Friday ní aago 3 kọjá ìṣẹ́jú 15 sí aago 4 ìrọ̀lẹ́ ní ìkànnì Pensioner.